Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan ti sọ di mímọ̀ pé àwọn adarí inú ẹgbẹ́ òṣèlú APC tó fi mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń bẹ̀rù El-Rufai. Ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣàpèjúwe bí wọ́n ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn gbà gẹ́gẹ́ bí àṣeyọrí fún ọmọ ènìyàn. Àwọn Fúlàní ni wọ́n ti nàka ẹ̀sùn sí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wípé wọ́n ń dúnkokò mọ́ àwọn, wọ́n sì ń tẹ ẹ̀tọ́ àwọn mọ́lẹ̀. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì Adéyẹyè, ni wọ́n ti sọ di mímọ̀ pé ìràpadà àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ló ti fi ìwà akíkanjú àwọn ẹ̀ṣọ́ aláàbò wa hàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọmọ ológun òfurufú ni wọ́n ti ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Benjamin Frederick ni wọ́n ti ń ṣe ìgbélárugẹ fún sí ìpele tí ó kàn. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Òwòyẹmí ní orúkọ tèmi. Ẹnìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC tó ti fìgbà kan rí jẹ́ agbóhùn sí afẹ́fẹ́, Mohammed Bade, ni ó ti sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn olórí nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ń bẹ̀rù ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, látàrí bó ṣe lẹ́nu lẹ́ka ti ètò òṣèlú. Ẹni yìí tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan lọ́jọ́ Ẹtì Friday àná ló ti sọ di mímọ̀ pé àwọn ìṣòro tí El-Rufai ń kojú ló ti lọ́wọ́ òṣèlú nínú. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ẹmẹ̀wà rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ń bẹ̀rù ẹni tí ń ṣe El-Rufai, tí ó sì sọ di mímọ̀ pé kò sí nítorí nǹkan méjì, nítorí àwọn nǹkan tí wọ́n mọ̀ pé ó lágbára láti ṣe ni. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe gómìnà àná yìí, ìyẹn Malam Nasiru El-Rufai, ló jẹ́ ẹni tí kò lẹ́sẹ̀ lọ́rùn tó jẹ́ wípé wọn kò lè filẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Bákan náà ni ó mẹ́nuba àwọn ènìyàn bíi Àtíkù Abubakar, Peter Obi, ní pé àwọn eléyìí kò kojú irúfẹ́ ìṣòro yìí nítorí wọn ò mọ̀kan tí àwọn eléyìí ṣe àti pé wọ́n rí wípé wọn kò lágbára tó El-Rufai. Wọ́n á sọ di mímọ̀ pé ìṣòro tí El-Rufai wà lásìkò yìí, òun mọ̀ pé ó ní ìtumọ̀ lọ́dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú APC. Ẹgbẹ́ àwọn olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, NUT, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe ìtẹ́wọ́gbà ìròyìn ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn ní ìjọba ìbílẹ̀ Oríire, tí wọ́n sì ṣe àpèjúwe òmìnira náà gẹ́gẹ́ bí àṣírí fún ọmọ ènìyàn, tí wọ́n sì sọ di mímọ̀ pé eléyìí tún dá ìrètí àwọn padà lẹ́ka ti ètò ẹ̀kọ́. Nínú àtẹ̀jáde èyí tí ẹni tí ń ṣe alága ẹgbẹ́ náà, Comrade Hasan Ajibola, àti akọ̀wé rẹ̀, Comrade Olúkáyọ̀dé Salami, tí wọ́n fi léde, sọ di mímọ̀ pé pípadà tí àwọn aráabí padà láyọ̀ àti àlàáfíà ló ti jẹ́ kí ọkàn àwọn gbé fúkẹ́. Bákan náà ni ó sọ di mímọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tó fi mọ́ àwọn alágbàtọ́ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú wọn dùn sí eléyìí. Ẹgbẹ́ náà wá sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ni ó tuntun fi hàn wípé wọ́n ti ṣe àtúnṣe lẹ́ka ti ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì gbé òṣùbà káre fún gbogbo àwọn olùkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe wà ní ìṣọ̀kan láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, tí wọ́n sì ń fi àdúrà ran àwọn akẹ́kọ̀ọ́ yìí kí wọ́n lè padà láyọ̀ àti àlàáfíà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NUT wá dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tó fi mọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò. Ẹgbẹ́ àwọn Fúlàní ní ìjọba ìbílẹ̀ Barkin Ladi ní ìpínlẹ̀ Plateau ni wọ́n ti nàka ẹ̀sùn sí àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wípé wọ́n fúnná mọ́ àwọn, wọ́n sì ń ṣe ohun tí kò tọ̀nà sí àwọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí wọn, Yusuf Muhammed, ẹni tí ó sọ eléyìí mọ̀ nínú fọ́nrán kan tó jẹ́ àkálẹ̀ tó fi léde ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé òní, tí ó sì sọ di mímọ̀ pé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò DSS ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń kọlu àwọn léraléra, tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn dúkìá wọn ni wọ́n ń bàjẹ́, bẹ́ẹ̀ náà ni wọ́n fipá bá àwọn obìnrin wọn lájọṣepọ̀. Mohammed yìí wá sọ di mímọ̀ pé yàtọ̀ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n tún ṣe, wọ́n tún ń ṣe oríṣiríṣi àwọn nǹkan bí ká da ìlú rú. Bákan náà ni wọ́n wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ò ní lè tẹ́wọ́ gba eléyìí mọ́, ni àwọn ṣe fi ohùn léde wípé tí wọ́n bá fura sí pé àwọn hùwà ọ̀daràn kan, kí wọ́n wá lójúmọmọ, wípé kí wọ́n má wà ní òru níbi tí wọn yóò ti máa yìnbọn dẹ́rù ba àwọn èèyàn kí wọ́n lè ṣiṣẹ́ láabi wọn, gẹ́gẹ́ bí àwọn Fúlàní yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Bákan náà tí wọ́n.
Bákan náà ni wọ́n sọ ọ́ dímọ̀ pé tí wọ́n bá kẹ́fín ẹnìkan tó ní ìwà ọ̀daràn nínú láàárín wọn, kí wọ́n fi tó àwọn létí, àwọn yóò bá wọn fa irúfẹ́ ẹni bẹ́ẹ̀ jáde. Ẹni tí ń ṣe Ọba Ẹnìtàn Ògúnwùsì, Ọba Adéyẹyè, ni wọ́n ti sọ dímọ̀ pé bí wọ́n ṣe rí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ padà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti fi hàn wípé akíkanjú ni àwọn adarí wa lẹ́ka ti ẹ̀ṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọba Aládéyé, ẹni tó gbóṣùbà káre fún ìwà ìgbìyànjú àti ìwà akíkanjú ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bó ṣe rí pé òun rí àwọn ẹni wọ̀nyí gbà padà láyọ̀ àti àlàáfíà pẹ̀lú àtìlẹ́yìn gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Nínú àtẹ̀jáde èyí tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ, Moses Ọláfárẹ, ló ṣe àpèjúwe ìpadàbọ̀ àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí lẹ́yìn ọjọ́ 46 tí wọ́n ti lò ní lọ́gọ́ta tí wọ́n ti lò ní ìgbèkùn gẹ́gẹ́ bí ohun tí ó fi hàn wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà sì fi ara jìn fún ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn. Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ń gbóṣùbà káre fún gbogbo àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò tí wọ́n kópa láti rí pé àwọn ọmọ yìí di gbígbà padà láyọ̀ àti àlàáfíà. Àwọn ọmọ ológun òfurufú ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti kọlu àwọn agbésùmọ̀mí níbi tí wọ́n fi orí pamọ́ sí, tí àwọn sì rí wọn mú balẹ̀. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí ètò ìpolongo wọn ní èní láti olúùlú ilẹ̀ wa Àbújá, Ehima Ejodame, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ló lọ ní ìbámu ọ̀nà àti máa gbógun ti ìwà ìgbésùmọ̀mí káàkiri àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Frederick Benjamin ní ikọ̀ agbábọ́ọ̀lù Brentford ti mú ìdàgbàsókè dé bá láti kópa pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford gẹ́gẹ́ bí wọ́n ṣe ń palẹ̀mọ́ fún sáà 2026-2027. Ikọ̀ agbábọ́ọ̀lù yìí ni wọ́n kéde wípé agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn yìí ló tuntun fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford pẹ̀lú àdéhùn ọlọ́dún 4. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé agbábọ́ọ̀lù yìí ni ó ti ṣe dáadáa látìgbà tó ti wà pẹ̀lú wọn kó tó di wípé wọ́n rán lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀-èdè Belgium pẹ̀lú àdéhùn àyálò. Wọn ní ìrírí yìí ni yóò fi máa ṣe ìrànlọ́wọ́ fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford. Bí ẹ kò bá gbàgbé wípé Frederick ló ní ìfarapa èyí tí kò jẹ́ kí ó ráyè fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé lásìkò yìí tó ti dé láti ibi ìrìn àjò, yóò gbìyànjú láti ṣe dáadáa fún orílẹ̀-èdè rẹ̀ àti ikọ̀ agbábọ́ọ̀lù tó ń ṣojú fún. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà. Ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Oyèmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.